Dìde fọ́gà wọn.
Wọ́n ti block bẹ́ẹ̀.
Ẹ jẹ́ kí n jẹ́ ìwọ náà dìde.
Wọ́n ti block bẹ́ẹ̀.
Kí n jẹ àti
Wọ́n ti block bẹ́ẹ̀.
Wọ́n ti gba owó.
A ti gba owó fìdáwù.
A ti gba owó fìdáwù.
A ti gba owó Àlùkùránì.
Èló ló fẹ́ fi sí?
Èló ni lórúkọ ti Pàṣọ?
100,000. Jẹ́ kí n jẹ́.
Jẹ́ kí n jẹ láìfì ló wà o.
Àlẹ́ àti.
Al-Atik tó kí. Al-Atik.
Bàbá wa Al-Atik.
Ẹjọ́ kọjá. Jẹ́ kí n jẹ́.
Ẹ̀rọ àfọ́n.
Dáhùn wà ní àlásìkò.
Kò sásìkò.
Al-Atik travel and tour.
Al-Atik.
Ọlọ́run ló pè yín dá sọ̀rọ̀. Àlẹ́ àti.
Al-Atik.
Máa bọ̀, máa bọ̀.
Kó yàn lọ mọ́ra.
Ẹtì mọ̀ pé Pàṣọ kò níbòmí tó ń bá lọ ń múra àlẹ́ àti kì Kò ní bàjẹ́.
Al-Atik.
Wọ́n fẹ́ kó rọrùn.
Àti Amẹ́ríkà ò ní kú lójijì.
Àmín.
Èló ló fẹ́ bá wọn fà?
Èló ni?
Ṣé 200?
Kékeré.
Ẹ èló?
Èló? Allah wọlé ká sọ fún wọn.
Jẹ́ kí n jẹ́ owó tó pàpà. Jẹ́ kí n jẹ́.
Jẹ àà.
Díẹ̀ díẹ̀ lórí owó yìí kéré.
Jẹ́ kí n jẹ. Ọlọ́run jẹ rí rẹ̀.
Al-Atik ẹ̀pọ̀ ẹ̀pọ̀.
Àà.
Al-Atik ẹ̀pọ̀.
Ẹ dúró, ẹ jẹ́ kó gbọ́ nǹkan fẹ́ bá wọn sọ, ẹ jẹ́ kó gbọ́.
Al-Atik ẹ̀pọ̀. Láti Nàìjíríà tó múra.
Àlẹ́ àti.
Al-Atik wọ́n ní kẹ́ ẹ wá.
Wọ́n lè wá.
Àlẹ́ àti.
Àti Al-Atik wọ́n ní kẹ́ ẹ wá.
Wọ́n pè yín. Bàbá Ní wá.
Wọ́n ní kẹ́ ẹ wá. Wọ́n ní kẹ́ ẹ wá.
Èyí jẹ́ máa ń ẹ̀kú tí ìdẹ́bi ta dé ń pọ́n yín lé ẹ máa dé ẹ máa ń kọ́ ọ náà lé.
Al-Atik. Al-Atik. Kíní ìkì ó kì
Ọlọ́run tó wà yẹ orúkọ yẹn kí ẹnu pàtó ní gbogbo àtẹ̀lé lára yín.
Ó pọ̀ púpọ̀.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Bọ́dì yẹn ẹ̀yìn lè ju bọ́dì lọ.
Ẹ kọ́ wọn sí.
Ẹ kọ́ wọn sí. Ẹ kọ́ wọn sí.
Ẹ kọ́ wọn sí.
Al-Atik.
Wọ́n làwọn afáwọn afá ní 100,000. Ọlọ́run afá ẹ ní wálẹ̀ o. Ẹ bọ́ Muhammad.
Náà Nísìn báyìí.
Náà nísìn. Afẹ́gbọ́rọ̀ Ọlọ́run.
Ká má yà
Gbọ́rọ̀ Ọlọ́run.
Gbogbo èyí tà ń ṣe níwájú bàbá ni mo ṣe wọ́n rí pé àwọn làwọn bí wa.
Wọ́n wo tọmọ Mùsùlùmí ní tọmọ Mùsùlùmí.
Sọlú ẹ̀rọ mi kẹ̀mí.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lọ jókòó.
Ẹja jókòó.
Ẹja
Ẹ jẹ́ ká lọ jókòó.
Ẹja jókòó.
Ẹja farabọ́là.
Ẹ jẹ́ farabalẹ̀.
Wọ́n fẹ́ bá a sọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run kò tún sí nǹkan mímọ́ o.
Sárólà tí Pàṣọ bá wà lé nínú gẹ́gẹ́ bí ohun tí mo mọ̀.
Tọ́mọ̀ dájú.
Gbogbo àwọn afáàtọ̀ wá bí dọ́là ni Pàṣọ máa ń fún, ó máa fún olówó gidi.
Owó gidi.
Tó ló ní ta tíjọ́ sọ ká.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.